Ó jinlẹ̀ púpọ̀, ó deep gan.
Wow, ẹ ṣé gan ni àlejò wa. Ṣe rí, ẹ tún ṣì máa bá mi dáhùn ìbéèrè yẹn, nítorí pé bẹ́ẹ̀ ni pé wọ́n gba tiwa lọ́wọ́ wa, wọ́n gbé tiwọn lé wa lọ́wọ́ ni. Kí lẹ lè rí sọ sí yẹn? Lóòótọ́, refinement ti ṣẹlẹ̀, modernization ti ṣẹlẹ̀, but ṣé nǹkan tiwa náà, báwo lẹ ṣe rí nǹkan tiwa sí?
Àwọn nǹkan gbogbo tiwa kọ́ náà sọdánù. Àwọn nǹkan tó jẹ́ pé bó ṣe bẹ̀rẹ̀ náà, àwọn nǹkan míì tá a sì ń mú mọ́ra wọn, ó sì jọra wọn. But in fairness, bóyá nítorí pé àwa jẹ́ àwọn modern day nsìn, máa sọ pé okay, most of àwọn nǹkan tó ń fi ilẹ̀ nsìn, ó nítumọ̀, advancement wà ń bẹ̀. A lè sọ nítorí pé èèyàn fẹ́ wò pé a ṣe fẹ́ máa ṣe old things, ká má wàá ṣe modern things mọ́. The modern things also overwhelmingly outshine the old things, but the old things, I will talk about one of the old things in tó bá tá bá dé hospital, bóyá à ń treat egbò tí ò jiná, we go back to ordinary honey láti fi treat honey. Pure honey. You go back to honey.
Oyin, oyin gan.
oyin Oyin, egbò tó ti dí pẹ́tà, tó jẹ́ pé ó ti ń go gangrenous, diabetic ulcers, bed sores, people use honey to treat it and it comes back to life. Patience lèèyàn máa need. So àwọn those are the style, but if you look at it.
Lára ìwòsàn òyìnbó nìyẹn àbí tiwa?
Ẹ táwọn títí wa nìyẹn tí mo sọ pé àti ìsọnù.
tó dẹ̀ ń rí ṣe, tó dẹ̀ ń rí ṣe, tó dẹ̀ ń jẹ́.
Tó dẹ̀ ń ṣe, tó dẹ̀ ṣe sọnù, but it comes back to táwọn máa pè ó, wọ́n debride oyin yẹn, wọ́n clean it twice a day in a poor or low resource setting, that is ibi tí ò sówó, tí ò sí wọn, àwọn èèyàn fowó sí bí wọ́n ṣe health care. But irú yẹn, téèyàn bá make out use of àwọn yẹn, àǹfààní ló sì jẹ́ fún ẹni tí ò lówó, á sì ṣiṣẹ́, ó kàn máa pẹ́ ni, ojú ló pẹ́ sí.
Ẹ ṣé gan ni, ẹ ṣé àlejò wa, Dr. Dayo Taiwo. Ẹ mo fẹ́ béèrè lọ́wọ́ yín, àwọn àìsàn kan wà tó ń pè ní àrùn ìgbàlódé bíi cancer, àwọn Yorùbá pè ní jẹjẹrẹ. Ṣe mọ̀ pé cancer yẹn, ó ní àìmọye ibi tó ti máa ń gbà ọkọ̀ ní ara? Bẹ́ẹ̀ cancer yẹn, ó ń mú àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ. A ní àlejò kan lórí ètò wa recently tó ní multi-billion market ní ló jẹ́ fún àwọn medical field yẹn. Tẹ́ mọ̀, lamẹ́ríkà bí a máa ń sọ nípa medical industrial complex, which is that tẹ́ bá ń wo àwọn doctor lójú, kì í ṣe pé iṣẹ́ doctor yẹn nìkan ni. Àwọn doctor yẹn lè wà sincere, but system tí wọ́n ti ń ṣiṣẹ́ pé is profit over people. Pàápàá àwọn tó ń ṣoògùn àwọn cancer yẹn, wọn ò gbàdúrà kára àwọn èèyàn yá. Bẹ́ẹ̀ kẹ̀, a rí ní àwọn àwùjọ tó jẹ́ àwùjọ Yorùbá táwa ti jáde do, irọ́ náà wà o, irọ́ èké náà pọ̀ o, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn àrùn tá a kì í rí tẹ̀tẹ̀lẹ̀ láyé àtijọ́. Number one, kí ló ń farú àwọn àrùn yìí? Number two, òun ni pé àwọn èèyàn wa, how will I put it now, ọ̀pọ̀lọpọ̀ ni ó sábà ń yẹ cancer yẹn. Bẹ́ẹ̀ kẹ̀, a sì ní àwọn ìjìnlẹ̀ títí wa tó jẹ́ pé bíi pé kán fọwọ́ kankan mú kúrò lára èèyàn ní tó bá rí àwọn tó jẹ́ ojúlówó àwọn oníwòsàn tọ̀dọ̀ tiwa. Ṣé lè bá wa kó papọ̀ pé àrùn ìgbàlódé, ṣàrùn kan wà tó ń pè ní ìgbàlódé, àti pé kí ló dé tẹ́ pé survival rate ẹ̀ máa ń so poor bẹ́ẹ̀, and then the place of our own no native medicine in that?
Ok, màá tẹ bá sọ pé àrùn ìgbàlódé, I will widen it more, màá jẹ́ kó fẹ̀ lójú díẹ̀ sí i. But generally, tí wọ́n máa ń sọ̀rọ̀ àrùn, àwọn cancer wà ńbẹ̀, metabolic disease wà ńbẹ̀, infection wà ńbẹ̀. Okay, oh, many things, hereditary disease wà, chromosomal abnormalities wà, so gbogbo ẹ̀ pín lóríṣiríṣi. But kákanra mú infection yẹn àti cancer. Cancer ọmọdé wà, cancer obìnrin wà. Mo lè tí n bá sọ cancer obìnrin, cancer mẹ́fà ni màá sọ. Màá sọ gbáyà, lójú abẹ́, kan tó ń pè ní V vulva wà ńbẹ̀, C cervix wà ńbẹ̀, V wà ńbẹ̀, ibi tó ọmọ ń gbà jáde. Ìkẹta, màá sọ ovary, màá sọ endometrium, uterus, bíi márùn-ún nìyẹn fún wa péré tẹ́mi máa ń dì pẹ̀lú tá a mọ̀ pé sàkání mi nìyẹn. Ìyẹn wà bẹ́ẹ̀ yẹn. But in a civil society, civilized society, organized society where things work or should be working, àná ò dẹ̀ jìn síbẹ̀ ní Nàìjíríà mọ̀ ń sìn, àwọn èèyàn ń try láti ṣe.
Yes, sir.
So, but nǹkan tí mo fẹ́ fàyọ ní the screening services.
Wọ́n á ti sọ fún èèyàn pé tí èèyàn bá ní family history eléyìí.
Àyẹ̀wò.
Exactly. In ṣe rí àwọn nǹkan táwọn ò kà kún, ó lè dàbí yẹ̀yẹ́. Kò sígbà tọkùnrin ò ní súnmọ́bìnrin tán ò ní fọwọ́ kan yàn. Tó bá rí nǹkan tí ò jọra wọn bẹ́ẹ̀, ah, kíní yóò máa jọra wọn, ẹ jẹ́ ká gbé lọ sọ́dọ̀ àyẹ̀wò, ká lọ wò.
Àwọn ọkùnrin máa ń sọ pé ńgbà míì wọn fẹ́ kọ́ bá wọn tẹ̀ ẹ́. Àwọn obìnrin míì á nítorí pé kó má lọ di slippers, pé omi ò fẹ́ fọmọ lóúnjẹ ọmọ, wọn fẹ́ fún ọmọ lọ́yàn gan.
Even breastfeeding is protective not only for breast cancer, it's also for
fún wọn o.
Fún àwọn ovary wa.
Ẹ bá wa tún sọ sà pé ká máa fún ọmọ ní oúnjẹ ọmọ, ká máa fún wọn ní ọmú, pé ó ṣe àǹfààní.
Tọ́ bá ṣe Tọ́ bá compare ẹni tí ò bímọ àti ẹni tó bímọ, tọ́ bá kàn wò pé observational, kì í ṣe experimental o, or epidemiologically pé account numbers, you see that these are protective. But ẹni tó lo contraception is ó ní protection tó ní fáwọn àrùn kan. Lọ́dọ̀ ìsàkání mi tí mo sọ yẹn ni mo kàn mú yẹn ni. So àwọn míì wà age related. Báwo làwọn èèyàn ṣe ń rí? Ó lè jẹ́ familial tendency, ó lè jẹ́ lifestyle, and that's why and I talk about lifestyle. Àwọn nǹkan mẹ́fà kan máa ń kọ́ sí, máa ń counsel àwọn èèyàn. Ah, smoking, if you can't stop, reduce it.
Láti máa fa sìgá àbí máa fa.
Láti máa fa sìgá. Now, nǹkan tó tún wá ń wà lóye ń sìn ni bí àṣà ni vaping làwọn èèyàn kó sí ń sìn. Nǹkan tó dẹ̀ wà nù vaping yẹn tún worse ju Smoking lọ.
tobacco lọ.
We talking about nicotine content ẹ̀ nísìn, àwọn èèyàn ò mọ̀, but wọ́n sì lè fi ṣakọ àwọn problem tí wọ́n tó ní ní almost everywhere, the youthful population now.
Ìyẹn jẹ́ àkọ́kọ́, mẹ́fà lẹ pé ìyẹn àkọ́kọ́.
So ìyẹn smoking, the alcohol, if you can't reduce it, stop it.
Ọtí.
Or reduce ọtí.
Irú ọtí wo sà?
Àwọn ọtí, ẹni ọtí, not only beer, ògógóró, àwọn nǹkan kan bẹ́ẹ̀ tó
ní. Ẹ rò pé bí asán ju ògógóró lọ ní ìpó ní kánkán.
Gbogbo ẹ̀ náà ló ní nǹkan nù. Nǹkan tí èèyàn bá máa mu, àwọn èèyàn lè mu nǹkan non-alcohol, zero content, fine, wine nìyẹn, okay, but à ń mu ti bí à ń ti bí kíni. Àwọn ẹmu náà wà tó jẹ́ pé a mọ̀ pé ó jọ natural, but ìyẹn náà ní tajútajú díẹ̀ náà. So the other ones is drugs, illicit drugs, àwọn drug tó jẹ́ pé cocaine, nǹkan nǹkan tó máa ń jẹ́ kára le. So ìkẹrin òun ni diet. Tó bá fẹ́ jẹ nǹkan kan, ẹ wò ó, kí ni fat level ẹ̀, kí ni lipid level ẹ̀, kí ni carbs inú ẹ̀. When you are into that, it's easy to get big, but to come down, owó ni. So I mentioned four: exercise. Àwọn mélòó ló kó tó àwọn bàbá kí ló ń pè, àwọn bàbá méjì tó ṣaláìsí yẹn lẹ́njọ́ mẹ́ta yìí, 80, 80, 97, 96.
Bẹ́ẹ̀ni.
They didn't get there.
Adébánjọ, Pa Adébánjọ àti Pa Edwin Clark.
Exactly, they didn't get there. If you go and go look at it on the internet, ẹ rí i pé life expectancy wá bad, 63 fóbìnrin, 56 fọkùnrin, pé níjẹ tó bá ń gbé bẹ̀ yẹn, environment yẹn o, time tó yẹ. So ẹni tó bá ṣe kíní tí Bible kan sọ pé 70, so àǹfààní ni kéèyàn tún gbọ́ 80 kó tún wá wo 97 without comorbidities, diabetes, hypertension, a lot of things like that in such an environment. Àwọn bàbá yẹn débẹ̀ yẹn. So when you build it as an habit pé okay, mo fẹ́ rìn o, mo gbọ́dọ̀ ṣe this form of exercise, then weight loss, losing 10% of your weight, fine. That's when it comes to mind pé okay, kí ni BMI mi?
Body mass index.
Exactly. Work from weight and height. 30 were good, 25 is lovely. But ẹlòmíì tó bá ti jẹ́ pé nídìílé wọn, wọ́n sanra, ìwọ náà máa wo gbogbo nǹkan. Gbogbo nǹkan lèèyàn lọ patí téèyàn ń jẹ ẹran, téèyàn ń jẹ kínní, téèyàn kọ́ kó ẹran mẹ́fà, kó gbogbo ẹ̀sẹ̀ inú abọ́.
Ẹ̀sà. Ní Nàìjíríà, àwọn alẹ́ tó bá yọkùn ní ẹ gbowó fún. Bẹ́ẹ̀ ní ìlú òyìnbó, àwọn obìnrin yẹn, wọ́n fẹ́ gbin, wọ́n á ní wọ́n ń wo gbogbo kíní kọ kíní wọn bíi a máa kó sínú níbi èjìká báyìí pé ṣe mọ̀. But àwọn ọ̀nà àwa dúdú pé I like flesh tẹ́lẹ̀ bá sọ sí yẹn. Èkíní, ọkùnrin arúkùn báyìí, wọ́n lẹ́ni tó rí ọkùnrin ẹ gbó fún. Nǹkan tó fi mọ bàbá lówó ni pé kó kúnlẹ̀ báyìí, pé kó ẹ kó sígbọnlẹ̀, ikùn la máa kọ́ rí. Bọ̀dáyọ̀ lókèrè, ikùn la kọ́ rí.
Bẹ́ẹ̀ náà àwọn obìnrin wa tí àti ọjọ́ ọ̀la rere àti ẹ̀yìn ọ̀la tó dára, gbogbo ẹ̀ gbọ́dọ̀ pé síbẹ̀.
I tell you something, kò sí ẹni tó bá ní ìyàwó ọ̀ tó bá lẹ́rìn àbúrò ọ̀ ẹ̀gbọ́n obìnrin ọ̀ màmá ẹ̀, kó lọ wò. Ẹ bá wò wọ́n gbà tó wà lójú ta èdè ọ̀ tó wà lẹ́yìn ọmọdé ọ̀ oge sísí, ẹ bẹ́ ṣe ń bímọ kìíní ni weight ń change. So how you bẹ́ẹ̀ ṣe rí ní 25, 35, 45 and then 50 50, tí n bá ráwọn èèyàn tó bá wá, the first thing tó máa sọ, ikùn mi ń yọ. And this is middle age rounding, bloating. You can't do much about it. Exercise, do this, do this, do this, but live a reasonable life. Òyìnbó á mú ajá lọ rìn. They are mindful of what they eat, what they do. Wọ́n mú ní time tó ń jẹun, má jẹun kọjá aago 6 ìrọ̀lẹ́. Ìgbà ẹ̀ là máa di aago 10 alẹ́ là ṣe máa fọ́ ẹ̀bà àti ẹran mẹ́fà àbẹ̀ ẹran mẹ́ta, ọbẹ̀ àpọ̀n mi lè ṣe kí n má jọbẹ̀. So àwọn style yẹn, ẹlòmíì máa kéwé sí ìyá abọ́. You eat healthily and, ah, this is lovely, this is lovely food. Béèyàn ṣe ń ṣe náà nìyẹn. Kò dìgbà tí eyín bá tán lẹ́nu lèèyàn ṣẹ̀ṣẹ̀ máa sọ pé, ah, mo fẹ́ máa ṣe lè, until you do your things. Ọkùnrin màá sọ kínní, àìmọye nǹkan míì tó yẹ pé society tá a wà yìí, ó gbà láǹfààní pé kẹ́ máa ṣe nǹkan. Ìgbà kan wà tó jẹ́ pé based on family history, I had to doing some blood tests. Màá ṣe lipid profile, màá ṣe cardiac enzymes, màá ṣe PSA láti wò. The first time tí màá kọ́kọ́ ṣe yẹn, in fact, mo ṣe gbogbo blood yẹn, PSA mi ni mo kọ́kọ́ lọ wò. Just for the prostate. So I mean, those are things, environment. So back to what we were saying, breast, èèyàn ń wẹ̀ lásán, obìnrin á káwọ́ sí bedroom báyìí, á wò ṣé kò sí contour kan, ṣé kò sí alteration kan, ọkọ mi bá mi fọwọ́ kàn. Divide it into four and look at all the quadrants. The same thing náà ni doctor máa ṣe.
Ẹ lè ṣe lè Sọ ẹ Yorùbá, tóbìnrin bá káwọ́ sókè yẹn.
Wàá wò ó. Tó bá káwọ́ sókè, á wo contour breast ẹ̀ lójú mirror, á wò ó lójú mirror, á dẹ̀ sọ pé, ah, ṣé kò sí nǹkan kan tó yọ sẹ́gbẹ̀ẹ́, ṣé ò ṣe báyìí, or kó fọwọ́ kàn fúnra ẹ̀. So self examination wà, examination by doctor wà ń bẹ̀.
Eléyìí tí wọ́n bá pọkàn láti bá wọn ṣe yẹn, ẹ sọ pé quadrant, èwo tún ni quadrant ní?
Wọ́n máa pín ọ̀rọ̀ yẹn sí mẹ́rin.
Ẹ ṣáà wò sà.
Wọ́n á pín sí mẹ́rin. So apá bí lókè, ìsàlẹ̀ ìsàlẹ̀ ńbẹ̀ yẹn, wọ́n á dẹ̀ wò pé òkè, ṣé kò sí bí òkúta, lump kankan ńbẹ̀. So that's the idea, that's the is wọ́n ń fowó rà yẹn. Wọ́n ń fowó rà. So àákàn fọwọ́ ṣe, àákàn ṣe tó bá dẹ̀ ti ó ti ṣe tó bá mean business, ó ń ṣe ọ̀. Tó bá jẹ́ pé nǹkan míì ṣẹlẹ̀, ó fọwọ́ kíní máa jọ pé kò jọra wọn, ọ̀ kíní máa dàbí pé wọ́n straight, jẹ́ ká lọ gbé lọ doctor kó lọ wò fún yàn.
Ẹ ṣe. So ẹ jẹ́ kí n tún béèrè báyìí.
That's all that screening program.
Okay.
All that screening program, ẹ wo cervical smear program, ó wà there constantly.
Èwo náà pè bẹ́ẹ̀ o?
Ibi cervix, ibi tí ọmọ ń gbà jáde, kì í ṣe ibi tí ojú abẹ́ gangan, lókè lọ́hùn nìyẹn. So anybody at the age of these days, there are vaccinations for it. School age 13, wọ́n máa fún wọn, wọ́n tún fún ọkùnrin gan.
Pé wọ́n ní àjẹsára tó lè gbà, ó lé abẹ́rẹ́ àjẹsára tó lè gbà.
Exactly, àjẹsára, immunization or vaccination, wọ́n á ti fún wọn.
Ẹ pẹ̀lú pé ní ẹnujọ́ mẹ́ta yìí, ẹ gbọ́ pé wọ́n fa ọyàn obìnrin, kì í ṣe àwọn tó fẹ́ fi ṣe nǹkan míì o, kì í ṣe pé bóyá àwọn tó fẹ́ tí wọ́n kàn bí àwọn tó ń gé ni ní ẹ̀yà ara lọ o, tó jẹ́ pé jẹjẹrẹ yẹn máa jẹ, ó máa bá wọn fínra débi pé àwọn dókítà á wò pé dípò kí wọ́n máa suffer lọ bẹ́ẹ̀ yẹn, àbí pé kíkiní ẹ̀ wá spread, wọ́n máa gé ọyàn obìnrin. Kí ló máa ń fa irú kan bẹ́ẹ̀? Torí ọ̀pọ̀lọpọ̀ òun jáde láti wá sọ, àwọn tó nígboyà ni wọ́n sọ. Àìmọye èèyàn tó jẹ́ pé wọ́n kàn ń akànrí wọn ni, kò bóyá èèyàn kan àbí méjì wọ́n ti gé dànù tí ò sí ń bẹ̀. Àwọn kọ̀ọ̀kan tó jẹ́ pé wọ́n kàn fẹ́ tún create awareness ní society kí àwọn ẹlòmíì lè kọ́gbọ́n torí ọjọ́ iwájú ni wọ́n nígboyà láti sọ. So owó ló lè ló fa débi pé kọ́ máa gé nǹkan oúnjẹ ọmọ obìnrin, ẹ̀sọ́ kọ́ máa gé ọyàn, kọ́ máa gé kúrò?
Láti fún wa ní òye, that is awareness. Tá a bá mú obìnrin 10, 1 in 9 ló ní tendency láti ní breast cancer.
Ìkan nínú mẹ́sàn-án.
Yeah. Ovarian cancer pé 1 in 54 bẹ́ẹ̀ yẹn.
Then a máa sọ cervical cancer, because of screening purposes, ìyẹn ti wà decrease lẹ̀, bóyá 1 in 90 something yẹn or one oh something. It could vary a little bit with prevalence of certain environment. But now coming back, global one yẹn ni mo sọ tún breast yẹn, but family kìíní wà bẹ́ẹ̀. Now, for the question you are fẹ́ béèrè, èyí tó ṣe ń fà á ni pé báwo ni kìíní ṣe ti spread tó. We have stage one, stage two, stage three, stage four. Basic staging nìyẹn. Mi ní láti máa sọ ó bóyá Tanner stage àbí nǹkan kan, but inú stage kankan, ó tún ní àwọn ìpín ọmọ wẹ́wẹ́wẹ́wẹ́. Stage one lè ní ABCD.
Abala.
Stage two náà lè abala. Yeah, that's it, you're right. So àwọn ẹ̀ lè tún wà, but àwọn nǹkan tó tètè ń catch ní nǹkan tó bá ní screening program. So and for everything as a standard for the layman, as a okay, surgery wà ló máa ń fún yàn ní total curative kìíní and life expectancy ó máa gùn á ní 5 years life expectancy. Pé àbá wò ó tán bá ṣe stage yìí, pé tí stage bá jẹ́ stage four, kí ni tendency pé ó sì máa wà láyé lọ ọdún 5? Ó lè má ju 35% lọ. Òyìnbó dẹ̀ máa gba kámú ni, àwa á tún máa ṣẹ̀ṣẹ̀ tún máa jáyà máa ṣe. But tó bá jẹ́ stage one ní nǹkan, bó jẹ́ stage 1A, that is very early ní nǹkan, tó bá fa kúrò, kó tiẹ̀ lè má ní fífa, ó kàn lè jẹ́ kó wọ́n á kàn ṣe resection of that segment ni or lumpectomy, wọ́n á kàn yọ area yẹn. So tó bá wá yọ tán, wọ́n á tún lọ wá wò pé kíni kíni sensitive sí, ṣé progesterone ni, estrogen ni, àbí as àwọn hormone kan ni. Wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá fún chemotherapy. Tí wọ́n bá fún chemotherapy, wọ́n á fún ní hormone. Tí ó bá dẹ̀ ti jẹ́ pé ó ti ń lọ, wọ́n á fún ní radiotherapy. So in essence, surgery ni easiest. Second one, hormonal, ìyẹn náà kò wà too invasive. Chemotherapy ó tún lọ díẹ̀, in that order, and radiotherapy ló worse jù pé kò sí nǹkan kan. So bọ̀dá ẹlòmíì tó bá wò pé risk òun, kí ni oge tóun fi eléyìí ṣe lókè, ẹ yọ kúrò. So wọn á ní ká yọ kúrò. So bó ṣe apply sí yẹn ní every cancer nìyẹn, ìbàjẹ́ cancer bí nǹkan kan. Those four approaches náà fi máa ń wò: surgery wà, hormone wà, chemo wà, radiation, radiotherapy wà bẹ́ẹ̀.
Great, ẹ ṣe gan. So fífà yẹn láti lè tètè gba obìnrin yẹn là ní pé kó má tún máa spread.
Exactly, á rò pé ah, oge kọ́ là ń ta sí o, a mọ̀ pé ó ti lọ. So àwọn nǹkan táwa ń dábàá létà kì í mọ̀ ni pé kẹ́ni tó bá wà involve bẹ́ẹ̀, there is a lot of discussion. We call them MDT. Ẹ máa sọ̀rọ̀, ẹ máa not only pastor, social work máa wá bá wọn, á kì í láyà, wọn á sọ pé ó ń ṣẹlẹ̀, ọ̀run máa wó, kì í ṣe ọ̀run ẹnìkan ni o, ó ti ṣẹlẹ̀ rí, ó ti ṣẹlẹ̀ sáwọn èèyàn báyìí lóyìí. So they now be talking about the positivity in it, their survivors, their links, their websites, nǹkan kan kéékèèké bẹ́ẹ̀ yẹn. One of the things they wọ́n ń ṣe nílé wa náà ní Naija o, but àwọn èèyàn, àwọn ìjọba wa ò fi àǹfààní lẹ̀ fún nǹkan. It exists, but it's more revamped abroad, bó ṣe ń organize nǹkan.
Ẹ ṣe gan ni, sir.
Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ làwọn pè pé ká gbé padà lọ sílé.
Doctor, gẹ́gẹ́ Ok, láti tún lè máa tún fi dá àwọn èèyàn tiwa ní ẹ̀kọ́ kí àwọn àrùn yẹn lè dínkù ní àárín tí àwa náà.
Aráwọn ẹgbẹ́ wa tó ti ń lọ lé, tó ti lọ educate wọn, tó ti ń kọ́ wọn, tó ti ń sọ báyìí, àwọn náà dẹ̀ máa ń wá fún àwọn teaching bẹ́ẹ̀ yẹn.
Ẹ ṣé.